Aláròye máa wí o.
Èyí lohun tíjọba àpapọ̀ gbọ́dọ̀ ṣe kí wọ́n tóó ṣàmúlò òfin owó-orí tuntun TOM. The Ọ̀ṣun Mastermind tá a tún mọ̀ sí TOM ti ké sí ìjọba àpapọ̀ láti kọ́kọ́ wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ìṣẹ́ àti òṣì tó ń bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fínra kó tóó di wípé wọn yóò bẹ̀rẹ̀ sí ní ṣe àmúlò òfin owó-orí tuntun. Bákan náà ni wọ́n fẹ́ kí ìlanilọ́yẹ̀ ó wà káàkiri fún àwọn ará ìlú lórí òfin tuntun náà kó tóó di wípé wọn yóò bẹ̀rẹ̀ rẹ̀. Alákòóso ẹgbẹ́ náà, Ọ̀jọ̀gbọ́n Wàsíù Oyedokun Ali, sọ nínú ìpàdé oníròyìn olóṣooṣù wọn wípé nǹkan kò rọgbọ fún àwọn ará ìlú rárá, ó sì nira fún ọ̀pọ̀lọpọ̀ láti jẹun ẹ̀ẹ̀mẹ́ta lójúmọ́. Ó ní ìnira tó tẹ̀lé yíyọ tíjọba àpapọ̀ yọ owó ìrànwọ́ orí epo bẹntiróòlù kò tí ì kúrò nílẹ̀, oúnjẹ ń wọ́n. Bẹ́ẹ̀ ni bí owó náírà kò ṣe gbéra nílẹ̀ láti bá owó ilẹ̀ òkèèrè dọ́gba ń ṣàkóbá púpọ̀ fún ìgbé ayé àwọn ọmọ Nàìjíríà. TOM sọ síwájú sí wípé lóòótọ́ ni ìjọba àpapọ̀ ń gbìyànjú nípasẹ̀ àwọn onírúurú ètò ìrọ̀rùn tí wọ́n ń ṣàgbékalẹ̀ rẹ̀, ṣùgbọ́n kò dé ibì kankan. Wọ́n fẹ̀sùn kan ọ̀pọ̀lọpọ̀ àwọn gómìnà wípé púpọ̀ àwọn nǹkan ìrànwọ́ tí Ààrẹ Bọ́lá Tinubu ń fi ránṣẹ́ sí àwọn ìpínlẹ̀ ni wọ́n jókòó lé, tí wọ́n sì ń lò wọ́n fún òṣèlú ara wọn. TOM wá ké sí ìjọba àpapọ̀ láti fún àwọn ará ìlú lásìkò díẹ̀ sí i kó tóó di wípé òfin owó orí tuntun náà yóò bẹ̀rẹ̀, kí wọ́n má bàa tún di ẹrù lé àwọn èèyàn lórí pẹ̀lú ìlàkọjá wọn lọ́wọ́lọ́wọ́. Wọ́n ní kí ìjọba àpapọ̀ túbọ̀ máa wá ọ̀nà tí owó epo bẹntiróòlù yóò tún fi já wálẹ̀ sí i kí owó ìrìnnà lè dínkù, eléyìí tí wọ́n ní yóò nípa lórí iye tí àwọn ọlọ́jà yóò máa ta ọjà wọn, pàápàá jùlọ ohun tí ẹnu ń jẹ. Ní ti ìpínlẹ̀ Ọ̀ṣun, TOM wòye wípé ọ̀rọ̀ òṣèlú ti ń dí ìṣèjọba lọ́wọ́. Wọ́n wá ké síjọba tó wà lóde láti mú ọ̀rọ̀ ìgbáyégbádùn àwọn ará ìlú lọ́kùn-ún-kúndùn, kí wọ́n gbájúmọ́ ìṣèjọba dípò ẹrù òṣèlú tí wọ́n ń gbé kiri. Bákan náà ni ẹgbẹ́ yìí rọ gbogbo àwọn aṣáájú ẹgbẹ́ òṣèlú láti bá àwọn ọmọ ẹgbẹ́ wọn sọ̀rọ̀ kí wọ́n má ṣe hùwà tàbí sọ ọ̀rọ̀ tó lè da omi àlàáfíà ìpínlẹ̀ Ọ̀ṣun rú ní báyìí tí ìdìbò gómìnà kù oṣù 7. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.